À ń ṣí ilé tí Fausat Balógun kọ́ tó jẹ́ ìyàwó mi.
Náà. Ní bẹ́ẹ̀ ni tábàbá ni lóye.
Iṣẹ́ tí mò ń jẹ lénìí, òun ló fi lé mi lọ́wọ́.
Allah akbar.
Òun ló fi iṣẹ́ náà lé mi lọ́wọ́.
Allah akbar.
Ọlọ́run tó sọ wípé máa lè ṣe.
Allah akbar.
Ó dẹ̀ tún ṣe ọjọ́ ìbí pẹ̀lú ẹ̀.
Happy birthday to you, Allah. Happy birthday to you, Allah. Long life and prosperity. Happy birthday to you.
Wọ́n á dàgbà, wọ́n á dògbò, wọ́n á fọwọ́ pawó, wọ́n á fi èrìgì, wọ́n á fi tóbi. Irun táwọn kọ́ kalẹ̀ yìí ní àṣẹ tí Ọlọ́run bá kékeré ló máa jẹ́ náà láti Ọlọ́run máa ṣe fún àwọn ọmọ wọn.
أليس منكم رجل رشيد؟ صدق الله مولانا العظيم. Kí gbogbo wa ní Allahu akbar kabira. Ká ní Allahu akbar kabira. Káwá mú sọ wa báyìí, ká ní Allahu akbar kabira. Àmín. ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. أستغفر الله إن الله غفور رحيم. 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 سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله وبحمده. سبحان الله العظيم. سبحان الله وبحمده. سبحان الله. سبحان الله وبحمده. سبحان الله العظيم. سبحان الله وبحمده. سبحان الله.
Olúwa tó lè sọ fún dídí ẹni tó ránṣẹ́ àná Musa alayhi salam.
Salatu wassalam.
Pé tó bá dọ̀dọ̀ fídíò náà tú ní o, mọ̀ bú o. Tó o bá fi lè bú yóò hàn ọ́ lé mọ̀. Èmi Ọlọ́run ò sì ní pé mo rí ọ́ ń gbà náà.
Allah.
Ń dá sí pé Ọlọ́run kọ̀ǹfàmù títóbi Fíráúnà.
Allahu akbar.
Èèyàn wá tóbi nígbà míì tí onímọ̀ kó ń tóbi.
Allah.
Ìdí ibi tí wọ́n ti máa ba ìdí ìrégbè ní ọlá wípé kò discover talent. Kò mọ̀ pé òun tóbi. Èèyàn sì tóbi nígbà míì, yóò mọ̀ pé òun tóbi, ayé ò ní mọ̀ ẹ́ lẹ́ni tó tóbi. Irú wọn ni wọ́n mọ̀ fi lọ́kùlọ̀ lọ, wọ́n bá wá fi lọ tán yóò ní ẹgbẹ́ lè dání kì í ṣe tèmi kọjọ mi. Ẹnìyẹn ò mọ̀ kó tóbi, àmọ́ fún rẹ̀ mọ̀ pé òun tóbi.
Allahu Akbar.
Èèyàn sì tóbi ńgbà míì, ayé ó mọ̀ kó tóbi. Ọlọ́run tó dá ó mọ̀ pé ó tóbi. Fúnra rẹ̀ ó tún dára ẹ̀ mọ̀ pé ní ńlá lòun. Gbogbo ẹni bá wá ń tọrọ gíga lábẹ́ ìkàlẹ̀ yìí tó fẹ́ ga jẹgbẹ́ rẹ̀ lọ kó ní Allahu Akbar.
Allahu Akbar.
Gbogbo ẹni tó wá sókè òun pẹ̀lú ògùn Ọlọ́run sókè òní mú ọ sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ̀jẹ̀ wí ẹlẹ́ẹ̀kẹta ní kókó Sidratul Muntaha káwí dáadáa.
Allahu Akbar. Ya shabi'al kibri.
Kò sí bó tilẹ̀ kéèyàn tó láyé o táàpù títóbi látọ̀dọ̀ ọba tó ní mi.
Kullu al-akabiri abadan likiyahu.
Owó àsàlátù táwọn ọmọdé ń ṣe látàárọ̀ Ọlọ́run bá fi jíṣẹ́ fún Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àlékún yọnu Ọlọ́run kó bá Sheikh Ahmad Tijani.
Radiyallahu ta'ala anhu.
Mawlana Sheikh Alhaji Ibrahim Niass.
Radiyallahu ta'ala anhu.
Ujubatu zamani Sheikh Muhammad Al-Awwal.
Awwal rahimahullahu ta'ala.
Sahibu sirri Sheikh Ibrahim Armalakun Mima.
Agabada Allah rahmatuhu.
استعدوا للنضاء مولانا الشيخ آدم عبد الله العلوري.
Rahimahullahu ta'ala.
مفتي الأعلى شيخ كمال الدين الأدبي.
Rahmatullahi alayhi.
المرحوم الشيخ محمد يوسف الأربجي.
Radiyallahu ta'ala anhu.
ولولا
ولولا سابقون من الرجال.
Tí ọba ṣọlá àwọn tá a dárúkọ wọn wọ̀nyí tí wọ́n ti gbá wájú ni.
ولولا سابقون من الرجال.
Àwọn ni wọ́n lànà tí gbogbo àwọn afáàṣẹ yìí tá ń rìn. Mọ́ bọ̀.
ولولا سابقون من الرجال.
Bí ọba ṣọlá àwọn ni Ọlọ́run ló mọ títí gbogbo wa yóò bá wà lónìí.
لمات الآخرين على اجتهاد. لمات الآخرين على اجتهاد.
Tí ọba ṣọlá àwọn dáadáa pọ̀ yìí bá ti lálùbáríkà ń di iṣẹ́ àfáì náà lálùbáríkà ń di ká polówó àgbòmọ̀ àbí lálùbáríkà ń di ká polówó kọ̀dọ́tọ̀ bá ti gba yìí di iṣẹ́ àfáì náà lálò kọ́ ń bẹ́ẹ̀. Àwọn ni ọ̀já ló kọ́ ń di kátó gun èkúté. Bàbá wa fi gbogbo ọjọ́ kí wọn táwọn ṣàdúrà fún wọn alájà òní sì ti dùn.
Allah.
Yóò sì mọ dùn lọ báwọn náà.
Ameen ya Allah.
Bisimilahi kúló wọlọ. Mo kí kalẹ̀ àwọn èèyàn ni wọ́n wà ń bí kiri ṣe rò. Ìjọba wa ṣí alákàá ni mo ti wá sọ́nà yìí kẹ́yìn, àtúnwá kọjá bẹ̀. Ìdùnnú náà ló tún wá gbé wa wá bí lónìí. Mo kí bàbá wa tí ó jẹ́ pé ìkàlẹ̀ yìí ìdùnnú wọn náà ni. Aláàjì ẹ̀yin ni kí o, ìdùnnú yín ni. Bólúwa ti ṣe yìí, ìdùnnú yín ni. Bó ti rí bó ti rí yìí, ayọ̀ ti yín ni. Oríire yín ni. Gbogbo wa la wá bá yín yọ̀. Ẹ tún wá ń fi ìdùnnú yẹn hàn. Látàárọ̀ látìgbà tí mo ti débí, èmi á mọ ṣọ́yàn. Ọ̀dà wa kan Ọlọ́run kẹ́ púpọ̀. Ẹni tí wọ́n wá kọ́ bí, kí wọ́n tó bí, yóò máa wá dọ̀bálẹ̀ fún tabadélé ọdún, yóò mọ kúnlẹ̀, yóò mọ dọ̀bálẹ̀. Wọ́n máa ń bi wọ́n pé aláàjì ilé tẹ̀ fún ọ yẹ pé ó ní à èmi dọ̀bálẹ̀ fún Razaki, àlùbáríkà tó wà lára ẹni mò ń dọ̀bálẹ̀ fún.
Allahu Akbar.
Gbogbo ẹni bá ti lóhùn òní gbàfẹ́ ni tọ́lọ́hún bá yàn yóò nira fóun náà. Èyí Olúwa ṣe yìí, ẹ̀yin lẹ́nu ìdùnnú. Látàárọ̀ ẹ wá bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Bẹ́ẹ̀ lẹ́ ń kí wọn alẹ́ mẹ́wàá. Bẹ́ẹ̀ nínú yín dùn. Àìnúkẹ̀yẹ tó lù máa fi bàtìlíkà. Mo kí yín kú oríire.
Alhamdulillahi Rabbil Alamin.
Olúwa tó dá yín lọ́lá ru eléyìí, tó dá yín lọ́lá àṣeyọrí yìí, kò ní sọ yín lórúkọ tí ọ̀dà.
Amina.
Ọlá àfáà mi Mọ̀lánà Sheikh Muhammad Al-Awwal.
Awwal rahimahullah ta'ala.
Mo kí Alhaji wa Ahsan.
Naam.
Allah akbar.
Kabira.
Bàbá olóríire. Bàbá aláṣeyọrí, Ìbàdàn ni mo ti rí yín kẹ́yìn. Níjọ́ tá à ń gbà wọ́ọ̀dù lọ́dọ̀ àpọ́nlé ànábì.
Naam.
Tí ń fún mi láwọ́ọ̀dù níjọ́ náà tẹ́ fi 10,000 sọ́pọ́ọ̀tì mi.
Mo gbàgbé.
Àti àlè àmánà àti Alhaji Abdul Wahab, Ọlọ́run mọ́gbọ́lá lọ́wọ́ ajé Abdul Wahab.
Amina.
Jọ́nà mo ti rí yín kẹ́yìn. Olúwa tún ní ká tún pàdé lé ní ó tún wá jẹ́ bí ìdùnnú.
Alhamdulillahi rabbil alamin.
Ń jẹ́ sí wípé oríire tí ń bẹ lára yín, bá a bá pè ní 100 tẹ́lẹ̀ lónìí nísìnyí, á tún 400 kù.
Inna sa'adata amru laysa yudrikuha.
Èmi àti máa dáṣà kan lẹ́yìn pé gbogbo ẹni tó bá ń ṣeré tàgé tó bá jọkùnrin, bọ́ ọ bá fẹ́ gbé yàn síwájú gẹ́gẹ́ bí igi tó mọ ríra rẹ láti nú ẹ̀, Alhaji wa Hasan Ògògó ni ó gbé síwájú.
Inna sa'adata amru laysa yudrikuha.
Mo sì máa méjì lébi fi fẹ́ràn yín o, tọ́ta yọ wípé bẹ́ẹ̀ bá ń ṣeré, Islam ó sì mọ ta sánsán lára yín nínú eré tẹ̀ ń ṣe.
Ahlu sa'adati illa bil maqadir.
Bẹ́ẹ̀ni.
Ahlu sa'adati illa bil maqadir.
Ìtẹ́ tí wọ́n ń ṣe látijọ́ tẹ́ ẹ ti ń ṣeun àti gbàdá àti máa ń bá àwọn àfọ àwọn arọ́ka nílé kéwú. Tá a gbójú sókè tá a fẹ́ di yín wò nínú eré. Wọ́n gbà wá ń kó mọ́ arọ́ka. Àtijọ́ náà láti máa ń di yín wò bọ̀. Àwa mọ̀ wípé yóò lálùbáríkà débi pé ẹ jókòó báyìí, àwọn náà tún jókòó báyìí.
Allahu akbar.
Láti wọ Hasan Ògògó.
Naam.
Ọlọ́run dákun jọ̀ọ́ mọ́ gba yín wọlé láéláé.
Amina.
Ìdí àìní mọ̀ ọ́n ṣe tọmọ aráyé máa ń kọ sí Ọlọ́run kọ́ ní kọ́ sí ọmọ Ádámọ̀ ni.
Wallahi.
Ayé ò ní kọ́ sí yín.
Amina.
Gbogbo ẹni tó ṣe ámínà, Ọlọ́run ṣe ọmọ tó bá jáde lára rẹ̀ yóò ṣe lójú ọmọ.
Amina Allah.
Mo fi tàwọn bàbá wa méjèèjì, mo fi kí gbogbo ẹ̀yin olóríire lọ́kùnrin. Yàwá yà wẹ̀rọ.
Ìyá àlùbáríkà.
Ìyá olóríire.
Ìyá dùnú.
Gbogbo wa tá a bá ń fáwọn ọmọ yín lóye lálẹ́mọ̀ṣọ́, wọ́n á tún wá àwọn náà wọ́n mọ bá wé, àwọn náà ni wọ́n wé borùn fún ìyàwó àjẹ yìí.
Ó tún máa jó.
Àwọn náà ni wọ́n wé ti ní kẹpẹ́là.
Wallahi.
Ẹ̀yin náà lẹ́tùn wé tọmọ yín ta tó fẹ́ ṣe Kẹ́mi Afọlábí, ẹ̀yin náà lẹ́tùn wé.
Allah.
Àti Yínká Solomon, ẹ̀yin náà lẹ́tùn wé wọn ní ìbòrí.
Naam.
Gbogbo àwọn oríire tọ́lọ̀ nítorí ẹ̀dá yín dúró náà nìyẹn. Bójú àgbàlagbà bá ti ríre torí tọ́lọ̀ ń ṣe ṣẹkù náà nù.
Allah.
Ẹni téyín kẹnu kan téyín kẹyọ kan lẹ́nu ẹ̀ tó tún dá wàhálà alẹ̀ kò lè láti bọ̀ tán. Tí wọ́n kọ̀rọ̀ wá bá gbé báwo la ti fẹ́ ṣe ẹnìkan lórí mi fi mọ̀mọ́ torí ó ò lè dábẹ̀rú, ó ò lè dábẹ̀rú. Ó bá ti bọ̀ tán rẹ̀ jẹ́ nu.
Allah.
Ẹ̀ ń tún wájú ṣe, ẹ̀ ń tọ̀tún ṣe, ẹ̀ ń tẹ́yìn ṣe, tẹ́gbẹ́ ṣe, tókè ṣe, túlẹ̀ ṣe náà ní fi ń rí báyìí. Òun ní gbogbo àwọn tí wọ́n jọmọ lára yín ni wọ́n fi já lẹ́yìn yín. Àlùbáríkà yín, Ọlọ́run jọ mọ̀ dàgbà sí.
Amina.
Ẹ̀mí yín ọ̀wá gùn jù báyìí lọ.
Amina.
Mo kí ìyàwó àlùbáríkà, ìyàwó oníkùránì tí wọ́n jókòó tàlájà. Màmá olóríire. Mo kí yín púpọ̀, àgbà yóò túbọ̀ dalẹ̀.
Amina.
Mo wá kí gbogbo ẹ̀yin obìnrin lápapọ̀. Mo wá darí gbogbo kíkí sọ́dọ̀ alájà wa olóríire òní, ìyá àdùnnú.
Naam.
Ẹ dákun, alájà wa Fausat Balógun, ẹ kú oríire o, ẹ kú àṣeyọrí.
Alhamdulillah.
Ẹ kú dùnnú gbogbo ìgbà.
Alhamdulillah.
Ẹ kú dùnnú gbogbo ìgbà. Ẹ sì kú àṣeyọrí ojoojúmọ́. Ọlọ́run fi yín yìn wá ni, kò fi yín dójú tì wá. Ó bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdúrà méjì ní í ṣe fún yín bíi lónìí. Yín bá sì ti wí, ẹ̀mí mi balẹ̀ kó ti gbà. Torí èmi máa ń dáṣà kan pé àdúrà tí ò ní gbà mí ní ṣe. Ẹ lè rí mi kí n wéṣì àdúrà mi mo ṣe wà yìí. Torí mo mọ̀ pé tí n bá sọ yọ gbà, èmi ò ń yà fún oúnjẹ kújẹ. Èyí sì fò gbogbo lẹ́bu. Gbogbo tọ́lọ́run bá ní a máa ṣe tó lè dáyà padà nínú ilé Ọlọ́run, àbárò àwọn tó bí wa.
Allah.
Àtijọ́ táwa náà ti gbaṣẹ́ tá à ń ṣe yìí, àdébẹ̀ rí, kí ló fà á ká lè wí kó lè ṣẹ. Mo kì í kú oríire òní.
Alhamdulillah.
Oríire náà ló ní sọ́ di ìbànújẹ́.
Amina.
Méjì nìràwọ̀.
Ìràwọ̀ àkọ́kọ́ òun ni ìràwọ̀ tó jẹ́ wípé ayé ò mọ̀ gbọ́ orúkọ ẹ̀ ni. Tí wọ́n bá rí sójú báyìí, wọ́n yẹ sọ fún yàn pé lágbájá ni. Ìràwọ̀ kan lòun náà yóò mọ̀ ṣe fáàrí láàrin àwọn tó kù rẹ̀ ní ìràwọ̀ ní mí. Bí bá ń bọ̀ náà, wọ́n mọ̀ kújú sẹ́gbẹ̀ẹ́ fáwọn èèyàn, kò ní fẹ́ kí wọ́n wò ó ju ìràwọ̀ kan náà nìyóò náà. Ìràwọ̀ ẹlẹ́ẹ̀kejì òun ni ìràwọ̀ tó jẹ́ wípé bí bá ń sọ̀rọ̀ lásán, ayé wọn dàgbà pé ah, lágbájá ní sọ̀rọ̀. Bí wọ́n bá rí sójú, wọn ní lágbájá ni. Níbi orúkọ ẹ̀, ayé ò tún mọ̀. Mẹ́tẹ̀ẹ̀ta àwọn tó jẹ́ra àwọn ẹlẹ́ẹ̀kejì òun lọ́lọ́run wá fi dárú yìí lọ́la.
Akbar.
Bí a bá ń bẹ nínú ilé ìdáná tó tan tẹlifíṣàn lẹ́ni sí ti rúùmù eré tó jẹ́ ilẹ̀ ń sọ̀rọ̀, ayé ó sì mọ̀ sọ pé Madam Ṣadé nìyẹn.
Allah.
Ìyá àwẹ̀rọ ni.
Allah.
Alájọ ògògó nù.
Allahu Akbar.
Ọlọ́run ṣe nǹkan bẹ́ẹ̀ tẹ̀ ti gbá wájú. Bí a bá wá déwájú tán, ìtọ́ jáyàn bọ́jù láyé, bàbá wa Hasan Ògògó tó tètè mú ara wájú dèrò ẹ̀, àbí ẹni ọwọ́ rẹ̀ bá ba ayé tó lè mú káyé kó wa ayé ọba, òun ni mo fẹ́ ká yìí. Ìmọ̀ ọtí ga ni ọ̀fẹ́ jábọ́, àbóhùn retí gíga pé wọn náà fẹ́ tara wájú, àfi kò jìnnà sí nǹkan méjì.
Kékeré.
Àfikọ́ tó kó jìnnà sí kan méjì inú ayé, òun náà ni àwọn bàbá wa fẹ́ kà fún wa kalẹ̀.
Kọ́ wá rántí nǹkan méjì.
Kó o tún wá rántí kan méjì lẹ́yìn rẹ̀.
Àfáwọn ọmọ Ṣáfi'í ó ti ka méjèèjì fún wa. Alájà wa Fawzat, ọpẹ́ ni kẹ́ ẹ máa dá gbogbo ìgbà tẹ́ ẹ bá ti jí, gbogbo ìgbà, gbogbo àsìkò tẹ́ ẹ bá jí, ọpẹ́ ni ẹ máa dá.
Naam. Allah.
Sọ́sẹ̀sì tẹ́ rí hun, ẹnu ọ̀nà orúkú ni wọ́n gbà wá. Kò sóríire tí yóò bá smooth road wá láyé. Èèyàn ṣàdúrà orí yóò fẹ́ dọ́ta sórí awọ síbẹ̀, Ọlọ́run á lóun ò tí ì rè. Níjọ́ tó lùwà bá wá rí tán, ayé ò mọ̀ wá ní àṣelágbájá náà wà ń bẹ́ẹ̀.
Allah.
Ọlọ́run fi yín nàró àwọn tó bí yín ni. Bí wọ́n bá ti jókòó lẹ́yìn náà nísìnyí, kájẹ ìgbà pé ilé tá a ti jáde ilé tó kẹnu náà ni. Tàbá wá ń dá gọ́fìnà jókòó pẹ̀lú bá a ti mọ̀ yìí, Olúwa fi wá sẹ̀san fáwọn tó bí wa ni.
Allahu Akbar.
Ẹ̀san yẹn náà lẹ́yìn náà ń já sí. Ajé ò gbọ́dọ̀ gbé. Òun lolúwa fi ń ṣe nínú ilé yìí. Ọpẹ́ ní kẹ́ máa dá, kò rọrùn. Ọlọ́run a máa ṣe bẹ́ẹ̀ o níbòmíì, àmọ́ kì í sábà ṣe. Kó ṣe ìyá lólóríire, kó ṣe ọmọ lólóríire, Ọlọ́run kì í sábà máa ń ṣe. Í máa ń ṣe o, àmọ́ kọ̀pọ̀. Bọ́lá bá wá ṣe bàbá léèyàn, àfáà ní wàá fáà súnà wọ́n wáyé lọ́mọ ọ, ìyóhun tí ìdífá pọ́mọ rẹ̀ ó ṣàfà. Àìmọye ọmọ àfáà ti mú gbó. Àìmọye ọmọ ṣéwù ti mú tí ká.
Àmọ́ ya máa fà.
Bí wọ́n sì gbọ́rọ̀ tí wá sọ̀rọ̀ ẹ̀ pé ọmọ yìí ọ̀gbọ́nràn ni bàbá ẹ bá wá yanjú ẹ̀, yóò ní tọ̀ bárakàlá fi mọ́ lọ. Ọ̀rọ̀ ọmọ tí yóò sì yanjú. Tọmọ tiẹ̀ kò sì ní rí tó.
Allahu Akbar.
Bàbá tún wá gbé wá pé lágbájá ọmọ yín náà ni àáfà á ní àsìkò tí tó àti ṣiṣẹ́ rẹ̀ lọ́wọ́ ni.
Ó sì ti sa gbogbo ntọ́mọ. Ọlọ́run ó gbóhùn ọ̀dáhùn.
Allah.
Ẹ wo bàbá tó bí Ànábì wa Suleiman.
Alayhi salatu wassalam.
Ẹ wo gbìyànjú tó ṣe. Bàbá tó bí Ànábì Suleiman lọ wàhálà, ìyá rẹ̀ lọ wàhálà. Ló ń jẹ́ pé gbogbo owó tó ń lò gbòòrò lọ́wọ́, bọ́ọ̀ bá tẹ̀ ẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọwọ́ rẹ ti ayé nù. Bọ́ọ̀ bá tẹ̀ ẹ́ gíragíra, ọwọ́ ayé ọba ọ.
Allah.
Àwọn kan ní òun èlì ẹ. Ẹ wo Aláàjì wa Hasan Ògógó yìí, kábi tí wọ́n ṣàríkọ́ṣe. Tabada rẹ náà nígbà míì lọ́dún tí wọ́n pè wá láàrẹ náà, tálájì Ògógó náà wá lọ́dún náà, bí wọ́n ṣe ń pè wọ́n náà ń dìde, tán ń pè wọ́n tán ń dìde, tán ń dìde ní gbogbo gbà, tán sì mówó lẹ̀. Èyí tẹ wá náà jọ́ náà lọ́hùn nísìnyí, ṣé owó yín ti wá tán? Kò lè tán. Ìgbà tó lọ́hùn tó o bá ti ń ṣàdúrà pọ́lọ́, mo fẹ́ káyé rí mi, mo fẹ́ káyé rí mi, báyé bá ti rí ọ tán, ọ̀pẹ lọ́kàn. Àwọn kan wà ní ó jẹ́ kí wọ́n káyé mọ̀ pé òun exist. Láì sáwọn tá a sọ yìí, ayé ò lè dáwọ̀ náà mọ̀.
Allah.
Ẹnu owó rẹ̀ wọ́n ní lè gidi dáa. Bí bá ń dráìfù mọ́tò bọ̀ wá, ẹ̀rí ní ìsìn tí wọ́n mọ̀ palẹ̀ mọ́ gbogbo nǹkan tó lè kún táyà tó lè ba táyà rẹ̀ jẹ́, wọ́n mọ̀ palẹ̀ mọ́ èkó lọ́nà. Àmọ́ tí wọ́n bá fi lè jẹ́nu owó rẹ̀ bí bá ń bọ̀, tálíkà ó gbójú sẹ́gbẹ́ ni.
Allah.
Wọ́n ní ẹ rí ṣífù ni, wọ́n ní ṣífù.
Ṣífù
Dákun tayò lọ. Wọ́n ní rí.
láyà ṣífù máa jo.
Ẹ̀rù bá nàbí kó dùn mọ́ mi dáadáa.
Sallallahu alaihi wasallam.
Ànábì Suleiman,
Alayhi salatu wassalam.
Níbi Ọlọ́run kí ànábì Sùlẹ̀mánà dé. Ẹnu wọn bá bẹ́ẹ̀ kó má dàbí pé àfààyà rárá.
Masha Allah.
Mo kí ìyá wa jẹnu fíìmù yìí, ìyá wa ọlọ́gẹ̀dẹ̀, mo kí yín púpọ̀. Àwọn àjẹnu tẹlifíṣàn. Ẹyẹ tí wọn ò fò jáde inú tẹ́lẹ̀ náà ní tó fò. Ọlátọ́lọ́ ń dá ànábì Sùlẹ̀mánà kò fi ṣe fáàrí ibi tí ń lọ nù. Gbogbo tọ́lọ̀ ń bá bùn yín, ẹ fi ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Ẹ má fi ṣe fáàrí sẹ́ni tí ò tí ì ní tó yín. Torí bẹ́ẹ̀ ti wà yìí, ojú ń tá yóò fi máa wò yín, ojú pẹ́ ti tóbi ju bẹ́ẹ̀ ti wà lọ. Tẹ́lẹ̀ mi máa fi 10,000 lẹ̀, wọ́n máa retí 20,000 lọ́wọ́ tí kí ló fà á? Orúkọ ló gbé wa. Bẹ́ẹ̀ bá wò sàkún lọ, tẹ́ wò sàkún bọ̀, bẹ́ẹ̀ bá jókòó lẹ̀ tẹ́ ronú sọ́lá tọ́lọ̀ ń da yín, ọpẹ́ ní kẹ́ fi jà. Ṣọgbọ́n yín ló débẹ̀. Nínú eré àárá àwọn tẹ́ ẹjọ́ jáde lásìkò kan náà, Ọlọ́run ò tò wọ́n síwájú ni. Àìsí tò wọ́n síwájú òun ní náà kò túmọ̀ sí pé wọ́n lè ṣe ju bẹ́ẹ̀ ṣe lè ṣe lọ. Àrà tó ló wá fẹ́ fi yín dá ló fi yín dá. Ọ̀rẹ́ méjì tó jọ ń lọ tí ọkùnrin ń pè kan pé ìkan ní ṣèmi, wọ́n ní rárá eléyìí. Kì í ṣe pé òun náà ò fáyìn, ẹni Ọlọ́run fẹ́ fún lọ́kọ ló fún un.
Tọ́ọ̀nù tiẹ̀ nu.
Torí ẹ̀mí yàrá ló fẹ́ dúró de reluwé Ọlọ́run yóò parẹ́ sójú ọ̀nà wọn ní rí mọ́. Ìjọ Ọlọ́run bá ti ń bọ̀ gẹ́ẹ̀tì ẹ̀ mọ̀ kó ń bọ̀ nìyẹn parkway.
Báàkú ẹ̀lì fọlọ́run tó bá ti.
Tó o bá rọra ìyàsẹ́gbẹ́ kan bí reluwé Ọlọ́run bá fi lè clear ẹ̀, àlìkámọ̀ gan òtún ní gbè ọ́.
Allahu Akbar.
حتى إذا أتوا على وادي النمل.
Ànábì Sùlẹ̀mánà jáde ńjọ́ kan. Tẹ́ẹ̀fì mọ̀ pé ó yẹ kẹ́ ẹ mọ̀ dúpẹ́.
عليه السلام الله.
Ọpẹ́ ní kẹ́ ẹ fi já ọ̀rọ̀ yín. Yín tí ó jẹ́ kó rè wọ́n máa lékún nù. Ọlọ́tọ̀lọ́ ń dá Sùlẹ̀mánà kò dẹ́nìkan síwájú Sùlẹ̀mánà. Kò tún dẹ́nìkan lẹ́yìn ìgbà tọ́lọ́ ń dá Sùlẹ̀mánà tán. Àkàlà nàbì lọ́lọ́run kó gbogbo oore fún ni kò kó gbogbo ẹ̀ fún o. Ó kó kànga ni. Torí gbogbo ara ti jókòó lẹ́bàá ti pọ̀ tó yìí, kálukú ló lórí ire tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Yóò jọra wọn.
Táàmù fi jẹ́ mi. Mo ṣe wá sí kan jọ ní pé kí ni jẹ́wọ́ lára rẹ gan. Wá díẹ̀ torí bá ń fọ́ ọ wá ní orí ń fọ́ lágbájá. Tápá bá ń dùn wá ní apá ń dùn lágbájá. Tẹ́sẹ̀ bá ń dùn wá ní ẹsẹ̀ ń dùn lágbájá. Bínú bá rùn wá ní inú lágbájá ń kùn. Ibo wá nìwọ lára rẹ̀. Bọ́lá bá mẹ́mí rẹ̀ lọ́wọ́ lọ́lọ́ mẹ́mí lágbájá lọ. Ibo wá nìwọ lára rẹ̀. Ìwọ tí wọ́n ń pè yẹn ìwọ ń dà lára rẹ̀ gbọ́n. Sùlẹ̀mánà wá jáde níjọ́ kan pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀.
عليه السلام الله.
Ní wọ́n lọ yìí. Nígbà tí ó fi dé ibi àwọn ihò kéékèèké tí èèrà àwúrèbe tí wọ́n máa ń wà àtàwọn ọmọ wọn. Èèrà àwúrèbe wá ti gbọ́ ìró ẹsẹ̀ ànábì Sùlẹ̀mánà
عليه السلام.
àtàwọn ọmọ ogun ẹ̀ bí wọ́n ti ń bọ̀ yìí. Náà.
قالت
نملة.
Námúlù yìí ó wá sọ fún àwọn ọmọ rẹ̀ wípé.
يا أيها
النمل.
Ó ní mo pé gbogbo ẹ̀yin ọmọ mi yányán.
ادخلوا
مساكنكم.
Bẹ́ẹ̀ ti pọ̀ tó yẹ ẹ máa sáré wọnú ilé yín lọ, ẹ máa wọlé, ẹ wọlé, ẹ wọlé kí ilé kílẹ̀kùn.
لا يحطمنكم سليمان وجنوده.
Torí tá ẹ bá wọlé kí n tilẹ̀kùn láyé tá a mẹ́nà Sulemana wájú lódò Sulemana ó tẹ̀yìn pa kò sì ní mọ̀ kó ń tẹ̀yìn pa.
وهم يشعرون.
لا
Àwúrẹ̀ ní sọ̀rọ̀ yìí kí lè sin Sulemana.
فتبسم قولها.
ضاحكا من
Sulemana kan sọ pé ó tó gbogbo ẹ̀yin ọmọ ogun tẹ́ ń tẹ̀lé ẹ dúró lè kánná. Sulemana wà rẹ́rìn músẹ́.
قولها.
Ó wá sọ báyìí pé.
وقال
قال ربي أوزعني.
Ọlọ́lọ́run èmi ló kẹ́ tó báyìí.
أن اشكر نعمتك التي
أنعمت علي.
Kì í ṣe gbogbo ń tó o bá ń lé lọ́lọ́run fún ọ o. Kódà àbá àti bẹ lọ́hùn fún yàn òun náà ní tó ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run kì í ṣe gbogbo ẹ̀ lọ́lọ́run fún. Ó lè lé ó lè máa lé owó kọ́lọ̀ máa fi fún ọ lálàáfíà kó o lè rìn láti àyín lọ Òṣòdì tó ò ní mí lókè rárá tí mímí adẹ balance láti lọ sóṣòdì lórí rìn nìkan owó ló sì ń tọrọ Ọlọ́run sì máa fún ọ lálàáfíà.
الله.
Àlàáfíà lẹ́nu mi ń béèrè owó ní Ọlọ́run mọ̀ fún. Ànábì Sùlẹ́mánà wá rẹ́rìn Ọlọ́run kò mọ̀ ṣeun.
أن اشكر نعمتك التي أنعمت علي.
Anabi Suleiman ní Ọlọ́run bó ti wá ṣe gbogbo rẹ̀ yìí fún mi tó, mo fẹ́ kó o fi ọpẹ́ oore yẹ, mo fẹ́ kó o fi rọ̀ mí lọ́rùn.
وعلى والدي.
Bí n bá lè dúpẹ́ yẹn, àwọn ọmọ tí wọ́n bá tún wọ́n tí n bá filẹ̀ láwọn ọmọ tí wọ́n dìde lẹ́yìn mi fi tún ra àwọn náà lọ́rùn kán lè máa dúpẹ́ lórí oore tó ṣe fẹ́mi Suleiman.
وأن أعمل صالحا ترضاه.
Èyí tó wá ṣe fún tèmi Suleiman ṣe fún wọn Ọlọ́run tó fi lé wọn fún mi gbogbo rẹ̀ yìí fi rọ̀ mí lọ́rùn kí n máa ṣe lọ́wọ́.
وأدخلني برحمتك في
عبادك الصالحين.
Tó bá tún wá ní jọ́ gbéra kìyàmọ̀ fi mí kó sínú àwọn ẹrú rẹ̀ tí wọ́n ṣe dáadáa. Ẹ wo tànàbí Suleiman, odidi ànábì Ọlọ́run. Sọ pé kò yẹ kó rí n pa mọ́. Nígbà tí kòkòrò ti ní "Ah, ẹ̀yin ọmọ ẹ wọlé," kòkòrò kínkìnkín, Suleiman sì gbọ́. Ọba pàṣẹ fún gbogbo àwọn ọmọ tó tẹ̀lé pé ẹ dúró. Ó yẹ kó tẹ̀ wọ́n pa ní kó mọ̀ rí wọn. Ìtumọ̀ tí ń wí ni pé ẹni tí ó bá tó yín ẹ rí i o. Gbogbo bó bá tilẹ̀ wù kó rí, ẹni tí ò tó yín ẹ rí i. Ẹ ẹ sì ṣalájẹ tán, ẹ ń jẹ́ iṣẹ́ kù, òun láyé fi péjọba yìí. Ẹ wo gbogbo àwọn èèyàn nínú ayé, láwọn èèyàn tí wọ́n ráyè.
Ó tún wá jẹ́ lé ní Thursday.
Allahu Akbar.
الله أكبر كبيرا.
Ìyàwó Wùmí. Masha Allah. Alájú wo gbogbo. Ìyí tí wọ́n ń pè ní kádàrá àkọsílẹ̀ Ọlọ́run. Ìyàwó Wùmí, àlùbáríkà yóò wọlé kún. Ẹ jókòó síbi tí ti mọ rí yín.
Ètò bá wá kọjá ẹjẹ́ àmọ̀.
Kádàrá gbogbo ẹni tó ń ṣe ní orí ìtàgé láyé, ìwọ náà lè máa ṣe ní orí ìtàgé kó máa ṣe ní orí ìta nǹkan míì. Gbogbo eré yín tó léwu kọ́ ọ máa ṣe àbí iṣẹ́ tó lè àwọn èèyàn wọ́n pè lérè iṣẹ́ ni, kìí ṣe eré àbí eré ni wọ́n á lọ máa ṣe bárakàlà rẹ̀ iṣẹ́ ni. Ìǹtẹ́yà bá ti lè máa ṣe táàgùn fi ń bọ́ iṣẹ́ ni. Ẹ wòye táwa náà ń ṣe nísìn iṣẹ́ ni. Ní bá débi owó nísìn àwọn èèyàn ní ha àdúró tá a fa ìfẹ́ gbà èyí tá a ṣe tá a ń làágùn tá a ń mú tá a ń lójú yìí nísìn wọ́n rí.
Ọ̀ní rí.
Aláàjì wa sànà ògògó ọmọ yín nígbà tí wàá súnmọ́ àdáyé bí bọ́bá kọrin lọ bọ́bá kọrin bọ̀ á ní ọ̀ọ́. Gbogbo àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí pé ọ̀ọ́ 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 ọ̀ọ́.
Ó tún wá fi eré àtẹ̀lé.
Yóò fi ẹrí àtẹ̀lé. Ìgbà tá arẹwà dé arẹwà ní ah ah ó dàbí ẹni eléyìí ti dún ọ̀ọ́ ẹ má jẹ́ ń gba bí ọ̀ọ́ òun náà kàn gba bí ee èèbà.
Ébà. Kékeré Èkó náà wá tẹ̀lé. Òun náà
Ìgbà tábí náà máa gbé tiẹ̀ dé àmì náà wò ó pé ẹnìkan ti gba bí ọ̀ọ́ ẹnìkan ti gba bí èèbà alájà níkẹ́ ẹ máa wọlé. Òun náà kàn gbé tiẹ̀ lọ síbi ẹ̀yìn.
Small doctor náà wá gbé tiẹ̀ ayin ayin.
Lọ síbi
Zlatan náà wá dé ayi ayi gbogbo náà wá ayi tẹ̀lé.
Wàá mójútó ntọ́lọ̀ ń bá kún ọ lẹ́kùn ni. Àkọ́kọ́ ni. Èyí tẹ̀ ń ṣe yìí, oríire ní oríire yín nínú ayé. Bẹ́ẹ̀ yẹn bá lóun fẹ́ takò Ọlọ́run ní takò.
Allahu Akbar.
Ọlọ́run ti ṣe yín bó ti lóun ó ṣe yín o. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn ẹlẹ́ẹ̀kẹta ọ̀kadì tí ń fi kó lẹ̀.
Ẹ̀yà.
Ní pé gbogbo eré tó o bá lè nǹkan ọmọ sáláyé tó ń sá lọ́wọ́ tó ń sá lọ́wọ́. Mo kí gbogbo àwọn olóríire tí wọ́n wọlé o.
Àkín.
Gbogbo ẹni bá wá ń ṣe wàhálà tí ọba tí ì yọ, Ọlọ́run fẹ́ kó o ṣe wàhálà díẹ̀ sí kó ba lè fún ọ ní tó ń fẹ́.
Allah.
Níparí, bàbá kan bẹ nínú ìlú kẹrin nísìn, ewúrẹ́ sì ni. Ewúrẹ́ yìí wọ́n á fún oyin lára ẹ̀, wọ́n á sì tún fún wàrà. Òkìkí wa kàn dọ́dọ̀ kábíyèsí. Olórí ìlú wa gbọ́, wọ́n ní ẹ pé bàbá yìí wá, ẹgbẹ́ran yín wá láti wá dà. Nígbà tí bàbá gbẹ́ran débẹ̀, kábíyèsí ni ọ̀ya ẹ fún wàrà lára ẹran yìí kẹ́sì fún oyin tí ó tóbi lò lọ́jọ́ márùn. Ah, bàbá ẹlẹ́ran ní oyin ọjọ́ márùn kẹ ẹ fún ọjọ́ 10, ẹ fún wàrà ọjọ́ 10 kẹ fún oyin ọjọ́. Wọ́n bá kábọ́ jáde. Wọ́n bá fún wàrà tó yin ti, wọ́n bá fún ọyàn tó yin ti ń jáde lára ẹran, oyin ò jáde, ẹ̀jẹ̀ ní jáde. Wọ́n fún ọyàn tí wàrà ti ń jáde, wàrà ò jáde, omi ní yọ. Ah, ká pè ní president ní o máa ní àwa ló ń mú ṣeré, ọyẹ lọ dáná igi, ẹgbẹ́ kòtòkó jìn, ẹ dáná igi sí.
Ẹ tanná sí ẹ dá afọ́jọ́ márùn. Kábíyèsí, kí lẹ wá fẹ́ sọ? Ẹ ta fẹ́ sun náà ni.
Yìí mú wa ṣeré.
Ẹ wá fẹ́ yín ẹ̀ra náà lọ́jọ́ àkọ́kọ́, ẹ fẹ́ yín ẹ̀ra náà lọ́jọ́ kejì, ẹ fẹ́ yín ẹ̀ra náà lọ́jọ́ kẹta. Bàbá wa dijọ́ kẹrin, ẹ wá sọ sínú náà, ẹ wá lọ bá mi yin ewúrẹ́ òun òní fi jẹ̀ka. Bàbá eléwúrẹ́ ní ìwé ewúrẹ́ yìí ó sì mọ ń yọ wàrà ládùúgbò wa tó yín, ó débì nísìnyí tó sì mọ̀ pé lè kú níbí, ó wá yọ wàrà, ó yọ yín kíní kan. Ewúrẹ́ ń gbọ́. Nígbà tí ó ṣe sáà, wọ́n dáná, wọ́n fẹ̀yìn bàbá eléwúrẹ́, wọ́n fi raná lákọ̀ọ́kọ́, wọ́n fi raná lẹ́ẹ̀kejì, wọ́n fi raná lẹ́lẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kejì.
Nígbà tí ó dé lẹ́ẹ̀kẹrin kan jù sínú ná, ewúrẹ́ bá sọ̀rọ̀.
Allah.
Ewúrẹ́ ní sẹ́límùhù li rabbil alamin, ẹ̀ sì fi ilẹ̀ torí ìtọ́ lọ́n ẹ yóò gbà nábì kí ló ń lọ.
Sallallahu alayhi wa sallam.
Bàbá eléwúrẹ́ wọn bú ewúrẹ́ pé olórí ibu ni àṣọ ọmọ pé ó sọ̀rọ̀ ló. Ẹ̀ẹ̀kan náà oyin ń dà níbi tó yẹ kó oyin ó ti dà lára ewúrẹ́, wàrà ń dà níbi tó yẹ kí wàrà ti dà lára ewúrẹ́ yìí.
Allahu akbar.
Wọ́n wá gbé bàbá eléwúrẹ́ kalẹ̀. Ìwé ewúrẹ́ kí ló tó fi dàmí láàmú tó báyìí? Ó ní ẹ nígbà tí mo gbọ́ tí kábíyèsí wọ́n ti sọ iye fígọ̀ millions tí wọ́n fẹ́ gbé fún ọ nígbà tó tí wàrà bá jáde lára òun tó yín sì jáde. Òun wá ń wò pé tí wọ́n bá bí ó pé wàhálà wo ló dojúkọ kó o tó rí gbogbo mílíọ̀nù yìí gbà, kí ló fẹ́ wí?
Allah.
Tó kàn fi jẹ́ pé wọ́n kàn fún wàrà lára mi, wọ́n sì fún oyin, wọ́n sì gbé mílíọ̀nù fún ọ lẹ́ẹ̀kan lára. Kí ló pa nítàn? Kí ló sọ pójú rẹ rí? Ni mo ṣe fẹ́ kí wọ́n fi ẹ̀yìn rẹ ra náná kó o jìyà kó lè bá a rí sórí sọ.
Allahu akbar.
Gbogbo ọ tó ń jókòó yẹn tó ń gbọ́ mi yìí, gbogbo ń tọ́lọ̀ bá fi ń kàn ọ́ lọ́wọ́ ládàáwò kó lè bá a rí tàn pa ni, kó lè bá a rọ̀rọ̀ sọ ni. Ìjọ tó bá fi lè dì báyìí tá láàmú bílò, gbogbo ayé náà ní ó padà péjọ tiwọ́ náà bá ọ yọ. Bá a ti gbé tàrà yàrá yìí, Ọlọ́run wọlé Al-Qur'an.
Ọlọ́run wọlé Al-Qur'ani.
Wọlé àlùbáríkà Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim.
Wọlé àlùbáríkà Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim.
Ilé tá a wà yìí.
Ilé tá a wà yìí.
Wa asim bin-nasi fil hajji ya'tuka rijalan wa ala kulli damiri ya'tina min kulli fajjin amiq. Bẹ́ẹ̀ ni kọ́lọ́hún bá wa ṣàyè.
Bẹ́ẹ̀ náà ni kọ́lọ́ kó bá wa ṣàyè yìí.
Àdúrà dáná bí Ibrahim ṣe sí Mọ́kà nù.
Àdúrà tí Ànábì wa Ibrahim tó ṣe sí Mẹ́kà tẹ́sán fi dáńbẹ̀dò nínú.
Jẹ́jẹ́ òsì ní dá. Ló fi jẹ́ pé àdúrà yẹn gbà débi wípé Alhaji wa Hasan, téèyàn bá dé Mọ́kà lónìí, bọ́ bá sọ fọ́nà pé ilé tí mo ń wo ìmọ̀ fẹ́ mọ wá bẹ̀ lásìkò tó bá wù mí, ó sì mọ lọ.
Ó sì máa lọ.
Bí wọ́n kún ọ ní bóri Mọ́kà yẹn ńlẹ̀ ńlẹ̀ ní o, wọ́n ṣàmọ́ bá rẹ̀ Saudi.
Masha Allah.
Ìjọ tó bá fẹ́. Àwa náà sì tọrẹ láti 2011, kò sì já mọ́dì sí.
Kò sì já mọ́.
So bó bí wọn náà bá lẹ́mìí bẹ́ẹ̀ pé Ọlọ́run ní tí mo fẹ́ ni Ọlọ́run mọ̀ fún ọ. Ọlọ́run wá bá wa ṣe àyè tá a wà yìí, kó bá wa ṣe ní Kàábà.
Àyè yìí Ọlọ́run kó bá wa ṣe ní Kàábà.
Kẹ́sì ó má da bí o.
Kẹ́sẹ̀ ò má dá bí o.
Kí lè má da horo o.
Kí lè má da oró.
Ká má tilé ìpa.
Ká má ti lè pa.
Ká má tilé ìpa.
Ká má ti lè pa.
Ká má tilé ìpa.
Ká má ti lè pa.
Kẹ́sì má lu ta.
Kẹ̀sì má lù ú tà.
Kẹ́ ẹ má lu ta.
Kẹ́ má lù ú tà.
Kẹ́ má ta ní gbàǹjo.
Kẹ́ má ta ń gbàǹjo.
Kẹ́ má ta lọ́pọ̀ ọ̀tọ̀.
Kẹ́ má ta lọ́pọ̀ ọ̀tọ̀.
Ẹ ṣáà tiẹ̀ mú iye tẹ́ ẹ bá rí wá.
Ẹ ṣàṣẹ mú iye wá mánéjì ẹ bẹ́ẹ̀.
Màá gbà bẹ́ẹ̀.
Màá gbà bẹ́ẹ̀.
Èyí tí ń ṣolódì mi yín ó pọ̀.
Èyí tí solódì mi pọ̀ kọjá abẹ tí wù yìí.
Ayọ̀ ọ̀fọ̀nsẹ̀.
Alájà Fọ́sàt.
Irú ò ní tẹnu yín bọ́.
Irú èyí tẹnu yín bọ́.
Àdúrà méjì.
Àdúrà méjì.
Ní í ṣe fún yín.
Ni àbó ṣe fún yín.
Pẹ̀lú Suratul Malak.
Pẹ̀lú sọ́ọ̀tù Mọ́lìk.
Ní bá ti délẹ̀.
Bí a bàbá ti délé rẹ̀.
Ń ṣàdúrà yẹn fún yín.
Bàbá wa ṣàdúrà rẹ̀ fún yín.
Àti gbogbo adájókòó lẹ̀.
Àti gbogbo àwọn eléyìí èèyàn tá ń bẹ.
Tá a mọ̀ mú ayọ̀ yẹn náà lọlé.
Tí gbogbo wa táwa mú ayọ̀ ní táwọn lọ lébi take away.
Ẹlòmíín dáwọ́ lérò eléyìí ń sìn kò tí ì rí bá débi kan.
Ẹlòmíì ó ti dáwọ́ léwu eléyìí kò ì dé window level.
Ẹ̀yin ò sì tí ì ralẹ̀ tóun ti bẹ̀rẹ̀ tiẹ̀.
Ẹ̀yin ẹ̀ sì tí ìralẹ̀ tó ti bẹ̀rẹ̀ tiẹ̀.
Àmì èyí tọ́lọ́run fẹ́ parí ló parí.
Ìtọ́lọ́ fẹ́ parí ló parí yìí.
Alájọ ògògó nígbà tí alájà pè mí tí wọ́n sọ fún mi lórí fóònù pé mi ì tí wọlé ẹbẹ̀ mo kàn ṣáṣe bákan bákan.
Mo ò tí wọlé ẹbẹ̀ kódà eruku ó sì bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìgbà tí mo débí mo mọ̀ pé ẹ tí wọlé lóòótọ́.
Ẹ̀ tí wọlé lóòótọ́ o.
Rákun mélòó mélòó ni ilẹ̀ nu gbogbo eléyìí?
Mélòó ni ilẹ̀ ẹnu gbogbo eléyìí tálájà ti wọ́n?
Bóyá tí wọ́n fi wọlé, bóyá Amẹ́ríkà ni wọ́n ti ń kó bọ̀ tí èdè.
Ní Amẹ́ríkà ló ti kó bọ̀, àbọ̀sí kílẹ̀ rẹ̀ lápapá.
Mo wá wò pé ìwọlẹ̀ lóòótọ́.
Ẹ tí wọlé lóòótọ́, ẹ kàn tẹ́lẹ̀ ni.
Ìdùnnú ní já sí.
Ìdùnnú ní já sí.
Suratul Múlíkù.
Sọ́ọ̀tù Múlíkù.
Táwa sà.
Táwa sàṣàyè yìí.
Níwọ̀n bá 20 ìṣẹ́jú tó kù yìí.
Níwọ̀n àbọ̀ 20 ìṣẹ́jú tó kù yìí.
Abẹ́lọ́hún fún yín.
Àbẹ̀ náà fún yín.
Kọ́lọ́hún dákun kó jọ̀ọ́.
Ọ̀nà dákun kó jọ.
Èní tún lọ́jọ́ bí yín.
Òní tún lọ́jọ́ bí.
Ẹ bẹ́ẹ̀ ti pé gbogbo ayé wá bá yín dunnú yìí.
Bẹ́ẹ̀ ti pé gbogbo ayé tọ́wọ́ bá yín dùnú yìí.
Èyí tí ó tún mérò kójọ báyìí.
Èyí tó tún wá mérò kójọ báyìí.
Lẹ́yìn ìjókòó yìí.
Lẹ́yìn ìjókòó yìí.
Má jẹ́ kó jẹ́ tọ̀fọ̀.
Má jẹ́ kó jẹ́ tọ̀fọ̀.
Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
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 Ọlá la ilaha illallah.
Ọlá la ilaha illallah.
Ọlá Muhammadu Rasulullah.
Ọlá Muhammadu Rasulullah.
Bàbá máa wá bí.
Bàbá máa wá bí.
Owó ni ká máa wá gbà.
Owó ni ká máa wá gbà.
Oúnjẹ ni ká máa wá jẹ.
Oúnjẹ ni ká máa wá jẹ.
Ìdùnnú ni ká máa wá ṣe.
Ìdùnnú ni ká máa wá ṣe.
Torí kò sí tí ò láàrọ̀ wà lọ́dọ̀ àwọn àbá.
Kò sí tí ò láwọ̀ wà lọ́dọ̀ àwọn àfáà.
Wọ́n ní Yorùbá lọ́mọ tí kòkó pààyà ìjẹ́ kí làárọ̀ wà dá pa fún àárọ̀ wà wà.
Àárọ̀ wà wà.
A lọ gbé abọ́ dúpẹ́ nígbà tó wà ní oyún.
Nígbà tó wà lóyún.
Pé kòkó pàyà rẹ jẹ.
Wípé kòkó
Àwọn tí kòkó bá pàyà rẹ jẹ nígbà tí wọ́n wà ní oyún, ìwọ náà ti kúnnù.
Ìwọ náà ti kúnnù àníyàn bí.
Kò sí tí ò láàrọ̀ wà lọ́dọ̀ àwọn àfà. Àfà ìtì ìdí àdánwò láìsí wá sí ẹ̀. Bàdánwò bá ti dé wá sí ẹ̀ ó yọjú.
Masha Allah.
Wá sí burúkú àwọn àfọ ò ní ṣe fún wọn.
Àwọn àfọ ò ní ṣe fún yín.
Wọn ní pàrọ̀ wà mú mọ́ra.
Ọ̀ ní pa àwọn àmúmọ́ra o.
Wọn ní pàrọ̀ wà mú mọ́ra.
Àmúmọ́ra.
Wọn ní pàrọ̀ wà mú mọ́ra.
Àmúmọ́ra.
Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀ fún yín.
Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ fún yín.
Alibarika Qur'anul Azim.
Ọlá àlùbáríkà lọ́wọ́ Muhammad.
Gbogbo ẹni bá lè dúró.
Gbogbo ẹ̀ ń bá lè dúró tí ò ní stroke.
Ẹni bá sì ní àwọ̀ká náà, Ọlọ́run kún lálàáfíà.
Ẹni bá sì láwọn ká náà, Ọlọ́run bùn lálàáfíà.
Àmọ́ dé gbogbo ẹni bá ní àlàáfíà tó lè dúró.
Gbogbo ẹ̀ ń bá lálàáfíà tọ́lọ́run kádàrá kó lè dúró.
Àjọ sa Suratul Mulk.
Àjọ wa sa Suratul Mulk yìí.
Ọ̀tọ̀ ní sísà.
Ọ̀tọ̀ ní sísà.
Ọ̀tọ̀ ní kíkà.
Ọ̀tọ̀ ní kíkà.
Ọ̀tọ̀ ní kíké.
Ọ̀tọ̀ ní kíké o.
Bàbá Adérelé mo kí wúwọ̀ náà.
Iṣẹ́ àti sísà àtẹnìkì iṣẹ́ tí ní ẹ jẹ́ ká máa ṣàmì àbí báwo?
Masha Allah.
Ẹ jẹ́ máa ṣàmì.
Àwa sà.
Àwa sà.
Ọlọ́run járí alájí wa gbẹ́.
Amina.
Lórí ìdúró.
Lórí ìdúró.
Gbogbo kó wa wà yìí.
Gbogbo kó wa wà yìí.
Gbogbo àyè tí wọ́n ti ń wo kálukú náà láṣáájú Ọlọ́run mọ́ sọ́dẹ̀ wẹ̀yìn nù.
Gbogbo àyè tó ti wo kó wa wà láṣáájú ọlọ́mọdé ó wà lórí ẹ̀yìn bẹ́ẹ̀.
Bàbá wa débi tá a ti mọ ń dúró.
Bàbá wa débi tá a ti máa ń gbé.
Àwa dó ń bẹ̀.
Àwa dó ń bẹ̀.
لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم وأجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟ أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير. ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير. أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير. أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور. أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور. هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون. قل هو الذي يراكم في الأرض وإليه تحشرون. ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين. فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون. قل أرأيتم من الله ومن إله غيرنا فما للكافرين من عذاب أليم. قل Fẹ́. Wọ́n Mọ̀lánà Sheikh Ibrahim Niass. Wọ́n kábàáyé wọn. Wọ́n àpapọ̀ àwọn ẹni Ọlọ́run.
Ohun tó ń wí yẹn.
Gbogbo tó wí nì.
Kó o tó délé.
Kó o tó délé.
Olúwa ọba àṣẹ.
Olúwa ọba àṣẹ.
Tí ń sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ.
Tí ń sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ.
Lẹ́nìkan ò tó yí àṣẹ rẹ̀ padà.
Kẹ́nìkan ò tó yí àṣẹ rẹ̀ padà.
Ẹ pé bó bá ti wí.
Bó bá jẹ́ pé bó bá ti wí.
Yóò sì rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà.
Yóò sì rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà.
Ní tí ń dùn ọ́ tó ń fi síwájú adẹ́dá yẹn.
Èyí tí ń dùn ọ́ tó fi síwájú adẹ́dá nì.
Wọlá ọjọ́ tí ń dá ọ tí ò pẹ́ nìkan sí.
Wọlá ọjọ́ tí ń dá ọ tí ò pẹ́ nìkan sí.
Wọlá ọjọ́ tí ń dá ọ tí ò pè èèyàn sí.
Wọlá ọjọ́ tí ń dá ọ tí ò pè èèyàn sí.
Bó o ti ń béèrè yẹn.
Bó o ti ń béèrè nì.
Wà amúrùhù bẹ́ẹ̀nà káfí wà núùnì. Wọlá àṣẹ rẹ̀ tí ń bẹ láàrin káfù àti núùnì.
Wọlá àṣẹ rẹ̀ tí ń bẹ láàrin káfù àti núùnù.
Kó o tó délé.
Kó o tó délé.
Olúwa fún ẹ lésì ẹ̀.
Olúwa fún ẹ lésì rẹ̀.
Olúwa ra amánu.
الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون هو في الضلال المبين. قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين سوى الله رب العالمين.
Fataha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Kí wa kí á jókòó lọ.
Ọlọ́run kó jẹ́ kí ire báyìí kó máa pọ̀ sí nínú ẹgbẹ́ wa, kó máa pọ̀ sínú ayé gbogbo wa o. Mo dẹ̀ kí Madam Sajẹ náà pé wọ́n kú oríire ni o. Oríire tí wọ́n ń ṣe léni, Ọlọ́run ò ní fèyí ṣàṣe mọ́ o. Tọ́ bá máa inú ilé wọn tí wọ́n ń ṣí léni, wọn ò ní fòkú ọmọ di o, wọn ò ní gbòkú tí wọ́n náà wá sínú ilé lágbára Ọlọ́run. Kíchìn lè máa jẹ́ nínú oore tọ́lọ́run máa ṣe fún ọ. Ọlọ́run wà ní jẹ́ kóore náà kó dẹ́kun síbí báyìí lágbára Ọlọ́run.
Ẹ pariwo ànábì kí ló mi dùn rárá. Ẹni sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wọlé ànábì Muhammad.
Alayhi wa sallam.
Gbogbo àwa tá a jókòó lẹ́yìn yányá dáadáa àti ìdùnnú báyìí, Ọlọ́run ní jẹ́ wọ́n lọ́dọọdọ fún wa.
Àmín.
Alájà nínú 200 yẹn kọ́ mú 20 wá náà. Káwá gba 180 sí. Ẹ má yẹ kó dín o, tó bá ti dín ẹlòmíì náà tó fẹ́ mú púpọ̀ wá á dín. Ó lágbára díẹ̀ o. Bẹ́ẹ̀ni, 3, 4, 5, 6, 7, 8, 9, mẹ́wàá nìyẹn, ó kù mẹ́wàá. Wọ́n fi mẹ́wàá dúpẹ́ náà.
Ọpẹ́ mi pọ̀, mi ò lè sọ tán. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀. Ó lè mọ̀ tí mo lè ṣe.
Ọ̀dà èló leléyìí?
Alájà bribe Ọlọ́run pẹ̀lú ìmọ̀.
Tọ́wábí sọ̀bà sallallahu alayhi wa sallam.
Ẹ ná àwọn ọmọ tó pọ̀ lẹ́yìn dáadáa ń bí o.
Bẹ́ẹ̀.
Èyí tó bá dẹ̀ fẹ́ sá pamọ́, èmi wà lórí ìdúró.
Náà.
Bọ́mọ kan sá pamọ́, kò sí ìtí mi ò rí, àti tó múrùgbọ̀n tó dé fìlà tó kàn ara fi 50 naira sọ lápò lẹ́kọ̀ọ́ kò jẹ́ o, gbogbo náà dáadáa yẹn. Wọ́n wà níbà ẹ̀hẹ́n. Ṣé kákọ́ bẹ̀ láti bẹ̀?
Ibo ni èmi fẹ́ Masha Allah.
kẹ́ wá máa gba àṣẹ lọ́dọ̀ yìí láti bẹ̀rẹ̀ gangan.
Náà.
Ok, ẹ̀dùn ẹ̀dùn rẹ̀ máa wòrò mọ́ bọ̀.
Allah akbar. Nínú 200 àti ní 10,000.
Ẹ bá mi ka 20 jáde bí.
Allah akbar. Alájọ ògògó.
Tó máa fi gbogbo ilé tó mú bọ̀ wọ́nrán yẹn, ìjọ mo jẹ́ kírísítẹ̀nì ò sí inú tó àlẹ́ yìí. À ń bọ̀ àbá náà sílé.
Láìpẹ́.
Ẹni bá dẹ̀ fẹ́ ṣe tó dá máa bọ́ nílé yọ̀.
Bẹ́ẹ̀ni.
Má mọ owó kékeré wá síbí o.
Allah akbar.
Èyí tá ti ṣí kó má bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni sùn náà má rọ̀ ṣàlàyé o.
Ẹ̀yin olólùfẹ́ tí ẹ wò wá lé, ẹ̀yin ìyá mi, bàbá, ẹ̀gbọ́n mi lóbìnrin, ẹ̀gbọ́n mi lọ́kùnrin, ẹ̀yin tẹ́ jẹ́ bí àbúrò àtẹ̀yin tẹ́ tún jẹ́ bí ọmọ náà, mo dẹ̀ tó kí gbogbo àwọn ajíbẹ̀ lọ́wọ́n ọba pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin ọmọ lẹ́yìn Jésù náà bákan náà, ọdún ayọ̀ lọ́dún yìí máa jẹ́ fún wa. Ṣẹ́rí, inú mi dùn púpọ̀ láti wà ní ìjókòó ibi báyìí lénìí Torí pé ìkan lára wa tí gbogbo ayé mọ̀ sí Alhaja Fauziat Balógun, gbogbo ayé mọ̀ wọ́n sí Madam Sajẹ tàbí Àbẹ̀ní Ajagun. Wọ́n ń ṣọjọ́ ìbílẹ̀ ní bákan náà, wọ́n tún ń kó sínú ilé tuntun. Mo bá wọn yọ̀ wípé ẹ̀mí wọn tó kọ́ ilé náà ní agbára Ọlọ́run Ọba lọ́jọ́ èní yìí, wọ́n á lò ó pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, wọn wà níta ilé náà nígbàjú lágbára Ọlọ́run Ọba láti lọ. Wọ́n á dàgbà, wọ́n á dògbò, wọ́n á fọwọ́ pawó, wọ́n á fi èrìgì, wọ́n á fi tóbi. Ihun táwọn kọ́ kalẹ̀ yìí ní àṣẹ tí Ọlọ́run Ọba kékeré ló máa jẹ́ náà láti Ọlọ́run máa ṣe fún àwọn ọmọ wọn. That's my prayer. Ní agbára Ọlọ́run. Àdúrà mi fún wọn nìyẹn o, kọ́lọ́ba láti lọ kó ló bá mú lọ sílé àṣẹ bẹ́ẹ̀. Wọ́n á dàgbà, wọ́n á dógbò o. Ẹ ṣé gidi gan. Gbogbo ẹ̀yin tẹ́ tún wò wá náà bákan náà tó ẹ máa rí wa, àwa náà máa bá yín ní gbogbo ìgbà lọ́jọ́ ayé. Ikú àrùn kò ní fi lè yín ṣòde, nǹkan kò ní ṣe yín, kò ní ṣe àwọn ọmọ. Ìfẹ́ tẹ́ ní sí wa, Ọlọ́run bá ní ìfẹ́ ẹ̀ lọ́pọ̀lọpọ̀ sí àwọn tẹ̀bí àti sẹ́yìn náà láṣẹ Olódùmarè.
Owó tó pọ̀ ni.
Ẹ ní sọ̀rọ̀, mo support yẹn náà pẹ̀lú 2,000.
Masha Allah.
Ọ̀gá mi ni.
Allah akbar.
Jọ̀wọ́ náà fẹ́ jíṣẹ́ ẹgbẹ́ kó tó kó máa jíṣẹ́ ara tiwọn.
Masha Allah.
Mo fi lè support ti bàbá. Ó yẹ wá jíṣẹ́ ẹgbẹ́. Madam jíṣẹ́ ẹgbẹ́. Owó ni wọ́n dán.
Ẹni mojú rẹ̀ náà
Màá fún ẹ máìkì jáde. Màá fún ẹ máìkì òde sọ̀rọ̀.
Allah akbar. Iṣẹ́ ẹgbẹ́ yẹn, ẹ jẹ́ kó gbọ́mọ pọ̀ o.
Ẹgbẹ́ wa lówó, ẹ máa kúrọ́ ń bí o, ẹgbẹ́ wa lówó. Ẹgbẹ́ àwọn woman swing mama.
Màmá ẹ dìde, ẹ bá a gbọ́ lọ́hùn tóbi.
Allahu akbar.
Ẹ bá a gbọ́ lọ́hùn tóbi.
Allahu akbar.
Ẹ bá wa gbé Ọlọ́run tóbi.
Allahu akbar kabira.
Ẹ bá wa dé ládé.
Allahu akbar kabira.
Ṣé ẹ rí, inú wa dùn gan lé
Alhamdulillah.
torí wípé ẹni tó jẹ́ pírẹsidẹ́ǹtì gbogbo àwa obìnrin onítíátà pátápátá all over the world àti Nàìjíríà àti ìlú òyìnbó, wípé Ọlọ́run ṣe nǹkan tó tó báyìí fún wa, inú wa ńlá tí wọ́n yan àwa kan. Èmi ní akọ̀wé, màmá ẹgbẹ́ wa ní bẹ́ẹ̀ ni, èmi ní akọ̀wé pé gbogbo obìnrin onítíátà tó jẹ́ TAMPAN tó lóun ń ṣiṣẹ́ tíátà tó fi ń jẹun, Alhaja Fausat Balógun tí a mọ̀ sí Madam Sajẹ tí ò lọ́gàá, Ọlọ́run lọ̀gá gbogbo wa, tó tún wá jẹ́ ìyàwó sútà tìmí.
Àwọn ìyáálé.
Ẹ ó máa dógún lẹ̀ ní gbogbo ọ̀dọ̀.
Now, Allahu akbar.
Women's wing! Unity! Women's wing! Unity! Ní orúkọ ẹgbẹ́ àwọn obìnrin, wọ́n ṣẹ̀dá wa sílẹ̀ náà àti ìlóṣù 2. A fẹ́ fi 10,000 sílẹ̀.
Allahu akbar.
Ní orúkọ a máa ṣe transfer sí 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 sí.
Tọ̀dọ̀ tí
Ní orúkọ tèmi, Abólóde fẹ́ lójú ọ̀rẹ́ onínáwó.
Èlò.
Ìdọ́ǹtè.
Èlò.
10,000.
Ìyẹn dà.
Ó jẹ́ 20,000.
Tọ̀dọ̀ tí yẹn.
Transfer náà ní méjèèjì.
Transfer ní méjèèjì, Masha Ó fún yín àkàtà, ó fún yín àkàtà
Fẹ́ fún mi ní àkànnà bàtà máa ṣe sí.
Àti gbọ́ tí máì lọ, kí ló ń ṣe náà?
mọ́ṣáláṣí.
Àbúrò mi fún àmì ìyàwó Yẹmi Adégúnjú.
Allahu akbar.
Àbúrò mi ọmọ ọdún kan náà ni wá. Ẹ kí ló wí? Ẹ dáwó náà, ìrìnàwó ewu bí wọ́n gbé gbà, àwọn kì í dáwó náà. Wúmi.
Ọ̀yá gba àwọn tó kù kọ́.
Wúmi.
Gbogbo wa náà láti
Wúmi bàtà ẹgbẹ́ wa ni a.
Ó ti dára, ó yẹ wá fún ọ̀rọ̀.
Alájà Wùmí.
Fẹ́ ṣènáwó ẹ̀dá.
Irọ́, wọ́n ń ṣe yín lójú kòkòrò.
Ẹ jọ.
Alájì ń ṣe yín lójú kòkòrò oríire. Alájà wa Wùmí.
Wo ìwọ ṣẹ̀ṣẹ̀ àjọkó location náà ní ìdè. Kò kó àwọn tó kọ ẹ̀kẹ́ ìjọba bọ̀ báyìí.
Alájì wa Ògògó.
Àbúrò kò ní kó àwọn tó pẹ́. Ṣé ẹ gbowó ni? Ẹ sì gbowó jù mí lọ. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Alájì wa Ògògó náà. Ìyá wa Wùmí ni wọ́n ti mú wọ́pẹ́ tí wọ́n bọ̀ wá.
Èló ló mọ́nú gbé ọ̀rọ̀ mo fẹ́ rí?
Wọ́n ṣe ń túra ni.
Ọmọ ọdún kan náà ni wọ́n.
Mọ́ mọ́.
Gbogbo ìtọ́lẹ̀ fẹ́ ṣe náà, àwa náà àjọ wà ní.
Bẹ́ẹ̀ni.
Èló ni ẹ? Kí ni ìfúyẹ́ lọ́wọ́ mi o?
2,000 ló lè máa gbé.
Ó lè bá ń ṣàánú ẹ̀.
Allahu Akbar. Á kojú ṣe pẹ̀lú ògùn Ọlọ́run. Now, ìyá wa ìyá àwẹ̀rẹ̀ ló kàn.
Dandan lówó rí.
Ìyá wa ìyá àgbàlagbà. Masha Allah.
Àmín.
Mo fi kó wá dùn bàbá ni o.
Allahu Akbar. Àmín, àmín, àmín. Àmín. Pẹ̀lú òkú Ọlọ́run, Insha Allah. Masha Allah, Masha Allah.
Obìnrin Ọlọ́run kó jọ kó ṣe láṣíwájú dáadáa.
Àmín.
Ẹ sọ ọkọ kan lẹ́ẹ̀kan. Ẹni gbogbo tó bá ń ṣe kó má jọra ẹ̀ lójú o.
No.
Ohun Ọlọ́run ni.
Allahu Akbar.
Tọ́lọ́run bá ti ṣe nǹkan fún yẹn kí wọ́n gbà pé Ọlọ́run ló ṣe fún yẹn.
Allah.
Iṣẹ́ ẹ̀dá. Ìtọ́lọ́run wá ṣe fún yẹn kó má ṣe ìgbéraga.
Allahu Akbar.
Kó má jọra ẹ̀
Allahu Akbar.
Ọlọ́run ó jọ pẹ́.
Àmín. Àmín.
Lórí oyè yẹn yóò pẹ́ bẹ́ẹ̀ o.
Àmín.
Àbúrò ò ní ṣẹlẹ̀ sí.
Àmín.
Ọlọ́run ó dá àwọn ọmọ ẹ̀ sí.
Àmín.
Ó ti ń fẹ́ kórìí fún ẹni kórìí Fèmí náà.
Àmín. Ẹ ṣe àmín náà dáadáa jọ̀wọ́.
Ẹ ṣe yàwó ẹ ṣe. Ìwọ ìdìde ńlẹ̀ ní kẹpẹlá dé ìgbà tí bàbá yín ṣàlọ́ ṣàmọ́ bó ti sọ̀rọ̀ ní àti ẹ wá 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 fún olówó jàre à.
Lẹ́yìn wọn
Wọ́n sẹ́yìndé ńlẹ̀ ọmọlọ́gẹ̀dẹ̀ akọjá lọ sí Ivory Coast bíi wákàtí 7 lábìrin ní gbọ̀gẹ̀dẹ̀ wà láì.
Allah Akbar.
Mo náà dúpọ̀ àwọn ọmọlọ́gẹ̀dẹ̀ ládé yìí ìdí ńlẹ̀ dọ̀tún.
Allah Akbar.
Irú àwọn ọ̀rọ̀ lọ́dọọdọ pé ẹ má máa pẹ́ báyìí níkẹ́ ò ní tẹ́jà rè owó burúkú wà lọ́wọ́ ẹ o.
Àwọn ni májò bàjẹ́ àdínní wa.
Sàlọ́ ìlànà obìnrin Ọlọ́run akẹ́yìn alájí.
Masha Allah.
Gbọ́ nìyẹn. Ṣé láwọn tó máa bá mi dá sí ọ̀rọ̀ yìí pọ̀ torí mọ́ṣáláṣí wa ẹni sùúrù.
Àdìkọ́kọ́ yanjú ara ẹ̀ náà.
Ẹ jẹ́
Àwọn ọmọ mi wà lọ́kàn yẹn, wọ́n ṣe ń bọ̀ mí báyìí.
bá ń gbé báàgì yẹn náà kí n kọ́kọ́ ṣètò kí gbogbo yín wá bá wa torí mọ́ṣáláṣí tá à ń kọ́ lọ́wọ́ yìí ibẹ̀ ni mo ti joyè.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹni tó dẹ̀ ṣokùnfà oyè tí mo jẹ Alájà Fáúsà Balógun.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo rí bó ṣe ká bó ṣe ká yẹn má lọ mú òun ṣe. Bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì ni bẹ́ẹ̀lì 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 ni kìnìún báyìí kó bá jẹ bẹ́ẹ̀lì padà.
Masha Allah.
Ṣùgbọ́n ṣùgbọ́n má ṣe kéré náà.
Ṣẹ́rí ẹ bá ń gba eléyìí náà.
Ọkọ̀ òfin Marcus.
Èdè bọ́ọ̀sì rẹ̀ báàgì mi fẹ́. Alájí mi gbìyànjú ni. Mo wá fẹ́ kí àwọn olólùfẹ́ mi, àwọn olóríire kó wá sọ̀pọ́ọ̀tì mi.
Kọ́ sọ̀pọ̀tì tọ̀dọ̀ tí yín.
Má ti kó wọ́n máa wòye máa sọ̀pọ̀tì ẹ mo rí iye tó fi lẹ̀ máa fi 4,000.
Ẹ má bínú, ẹ bá mi gbójú wa ga o. Mi mọ
Allah Akbar, Allah Akbar. Ọlọ́run gbà.
Ṣùgbọ́n gbogbo nǹkan tó bá ti ń ṣe ìjọ wọn, òun náà ni mo máa ń ṣe. Inú mi dùn lẹ́nìí gan o.
Alhamdulillah.
Wàláì tàláì súnmọ́ bí láì làsí láwù.
Ẹ ti di Mùsùlùmí nìyẹn.
Ẹ ní ìgbà orúkọ mi ò kúkú lè yí padà, Ayọ̀dọ̀tun Emmanuel náà.
Allah Akbar. Allah Akbar.
Ṣe rí, ẹ jẹ́ ká yin ara wa. Obìnrin tó ń ṣe kinní kan lédè Yorùbá tó ń sun rárá fóbìnrin àkọṣẹ́ mi. Mo débi, mo kan sára, mo fi ẹ̀mí mi gbàdúrà fún Fausat Balogun. She is my friend. In fact, gbogbo ibi tá a bá ń lọ báyìí níwájú Ọlọ́run àti ènìyàn, wọ́n ti bí mí pé "Ah, níbo ló bá tiẹ̀ gan dé? Ọmọ ọlọ́gẹ̀dẹ̀ mú mi lọ́bẹ̀ kò mọ bẹ̀dẹ̀ mi ò, èmi náà ṣẹ̀ mọ́ bí lè nìyí." Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run bínú sí yẹn.
Ọlọ́run ò bínú sí o. Ṣùgbọ́n tí èèyàn bá ń ṣe nǹkan rẹ báyìí tí inú ẹ̀ ò bá dùn sí, wàláì tàláì, inú onítòun á jẹrà títí dé ibi tó ti ń lọ ni. Mo dúpẹ́ bàbá wa, Aláàjì wa, ẹ ṣeun, ẹ̀yin lọ́pẹ́ yẹn tọ́ sí jù. Torí pé ńgbà tẹ́ tí wọ́n joyè ìjọ náà lọ́rùn, gbogbo wa la wà ń bẹ̀, tinú wa dùn sí. Kò tún fi wọ́n lẹ̀, ó mú ní kẹ́débẹ̀, ó tún mú elédè.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn, àwọn kan tí wọ́n bọ̀ lágbára Ọlọ́run, ojú òní tí kò ní ti gbogbo wa o.
Bẹ́ẹ̀ni.
Irí ayọ̀ báyìí là á máa bára wa ṣe. Nítorí wípé Madam Sajẹ ṣe tiẹ̀ lé ní iṣẹ́ Muslim, èmi náà máa tó ṣe tèmi lágbára Ọlọ́run. Wọn ò ní gbòkú mi lọ síbẹ̀.
Ẹja ṣe náà tẹ́ iná lórí tọ́wé ẹ̀. Bisimilahi rahman rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka. Lórí pé ẹ ṣe ti yín láìpẹ́ yẹn, òní mo bá yín káyà lé lórí yẹn.
Àmín, ẹ ṣé.
Yóò rí bẹ́ẹ̀ inshallah.
Owó ọpẹ́ là ń san.
Owó ọpẹ́ tọ̀dọ̀ yìí ₦2,000.
2,000.
Ẹ bá wọn gbà á. Ọmọ dáadáa, wọ́n wá fi díẹ̀ náà sí.
Allahu Akbar.
Ẹ̀gbọ́n láwọn tóbi.
Gbogbo àwọn ọkùnrin táwa ń bí, Alhaji Azad, ó kù lọ́wọ́.
Ọmọ kan tẹ̀lé wọn lẹ́yìn báyìí bọ́ bẹ́ẹ̀.
Àwọn ọkùnrin òdìdí àfa àṣẹ ipá.
Ibẹ̀ náà ni mò ń bọ̀ sí, ibẹ̀ ni mò ń bọ̀, ibẹ̀ ni mò ń bọ̀ sí.
Àwa nìyá wọn.
Adúpẹ́.
Àwa làbúrò wọn, àwa lẹ̀gbọ́n wọn.
Ẹ̀yin náà la tún fẹ́.
Ẹjọ Princess Adérera.
Ẹ̀yin ọ̀rẹ́ alájà ń pè yín, ìyá bá ń bọ̀, ₦5,000.
Ọmọ ṣẹ́ mi làwọn ilé wọn yìí.
Allah akbar.
Ṣẹ́ẹ̀sì.
Ìyá bá ń kọ́lé.
Ẹ̀yin náà ti ká fowó lẹ̀.
Lọ́wọ́ ẹ̀kú lọ́wọ́ bẹ́ẹ̀ ni. Allah akbar.
Orí ẹ̀ pé tiẹ̀.
2,000. Masha Allah.
Ó ṣe ọ̀pọ̀ òkè ní dáadáa.
Alájà fún mi ₦2,000. God bless you.
Àmín ẹ̀yà. Àdá ẹ bá ń ṣàdúrà fáwọn náà. Àwọn náà fẹ́ kọ́lé báyìí. Máìkì tẹ̀jú wa lọ́yìn.
Ọlọ́run dákun jọ.
Ṣé o fowó gidi lè ṣá?
Ẹ̀tọ́.
Èlò.
Ọyọ tẹ́wọ́ níbi ìwà. Ọ̀bọ̀ yìí.
Olú o. Ṣé o mọ̀ pé ìyàwó bàbá ẹ̀ ló ń ṣe ẹ̀hẹ́?
إنما العسر يسرا.
Ó fẹ́ tẹ̀lé ẹ bá sọ̀rọ̀.
إنما العسر يسرا. إنما العسر يسرا.
Àyìndé.
Àwọn ọ̀rẹ́ dáadáa. Àwọn ọ̀rẹ́ dáadáa.
Ṣé wàá gba iṣẹ́ wọn?
Náà.
Àbúrò mi ni, kì í ṣọmọṣẹ́ mi.
Allah akbar. Aláàjì wa, mo fẹ́ dárúkọ yín.
Abdulaziz.
Aláàjì Abdulaziz. Máa náà sì ní sí. Máa náà sì ní sí.
Obìnrin tẹ̀ ń dáṣà ẹ̀.
Bàbá Adé Adérelé.
Àdúrà mi ni pé àmì fásátù àtọ́lọ́n kọ́lọ́n kó má dàrú.
Àmín, àmín.
Kọ́lọ́n kó má fi kan gbà kan.
Àmín, àmín.
Owó ẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe àmín náà. Náà aláyè òwò wọn ti ní kọ́. Ó yá, gbogbo ẹ̀yin ọkùnrin ẹ̀dìdẹ lẹ́ẹ̀kan náà. Kẹ wá sọ bọ́tì alájà. Alájà ṣe bẹ́ẹ̀ tí ẹ̀rọ àwọn tí wọ́n ń wá kámẹ́rà ń ká wọn. Ẹ farabalẹ̀ wò létà, ẹ farabalẹ̀ dúpẹ́ fẹ́ tẹ́ bá fẹ́ dúpẹ́ fún.
Ẹ sà, àwọn ọkùnrin pọ̀ lẹ́yìn yẹn, kí ló dé tẹ̀ ń dojú ti bàbá yìí ọlọ́run ọba? Ẹ jọ́ náà. Ẹ àwọn ẹbí wọn ti ṣá wa mẹ́rẹ̀ o.
Alájì wa yìí, ₦1,000. Ẹrú ọlọ́run yìí.
Ṣé ẹ fẹ́ ká dárí ni?
Masha Allah.
Ẹ má yẹ ká fi
Ẹ bá yẹ ₦2,000. Masha Allah. Gbogbo àwọn ọkùnrin ọ̀ya àtàyè obìnrin náà tẹ̀ tí ì mú wa. Àwọn obìnrin kan pọ̀ láàrin ẹ̀ tí wọ́n ti dìde, gbogbo yín ni wọ́n ń wò. Bẹ́ẹ̀ mi ò wò yín, kámẹ́rà ń wò yín. Masha Allah. Àwọn ọkùnrin ìdáná, ẹ̀yọ́ ọkùnrin wọ́n ní ẹ dìde, ìyàwó olóríire àwọn náà dá sí ẹ ṣe ẹkú náwó, ẹkú náwó. Èmi náà ní sọ wá ṣáàdùn àmì ₦1,000. Ọlọ́run ṣe bẹ́ẹ̀, insha Allah. Ìyá wa alájà, ₦1,000. Àwọn ọkùnrin náà ti mú àṣẹ bẹ́ẹ̀ dirí wọn báyìí nísìn. Làkàdíjà kò hírí sún ó lè ṣiṣẹ́ méjì pọ̀ báyìí. Làkàdíjà kò hírí sún.
لقد جاءكم حرص.
Èyí tẹ́ ti ṣe òní bàjẹ́, ẹ máa ẹgbẹ́ tó máa ẹ máa wá ṣàlékún ẹ máa ṣe ọwọ́ yín owó.
Mo fẹ́ lè sọ pé ẹni tó ń sílé gan lẹ́nìí gan, inú ẹ̀ ó fẹ́ lè má dùn tó tèmi, nítorí pé oore Ọlọ́run ni. Tí ó bá jẹ́ pé bó ṣe fẹ́ mi ó bá kan nǹkan burúkú ń bẹ̀, àwọn èèyàn náà máa sọ. Kò sí bí a ṣe máa pín tan ajá tí ò ní kan àwọn tí ò yẹ kó kàn. Ṣùgbọ́n ṣé a rí oore Ọlọ́run tí mò ń dúpẹ́ lé lórí ni pé nítorí pé tí wọ́n bá sọ pé ah, lágbájá yìí wèrè ni, wèrè ni, wèrè ni, wèrè ni, tí wọ́n bá wá ń pe orí wèrè yẹn, wọ́n á pe orí bàbá tí ó ń wo wèrè yẹn, tí wèrè yẹn bá fi já sọ́jà.
So níwọ̀nba àgbà tọ́lọ́run wá ṣe é tó wá jẹ́ pé oríire ló jẹ́ yẹn, inú mi dùn dé pé oríire yẹn náà ó jẹ́ tèmi náà ni. Fausat Balógun tó jẹ́ ìyàwó mi lẹ́ni tí ó ń ṣe ọjọ́ ìbí pọ̀ mọ́ ìṣílẹ̀ ẹ̀, ilé náà kọ́lọ́run má jẹ́ kó ta o, kọ́lọ́run má jẹ́ ká rí ìdààmú tó máa fi gbélé náà ta, kọ́lọ́run má jẹ́ ká rí ìdààmú tó máa fi sọ pé ah, òun ò bá ti òun kí lòun kọ́lé yìí sí. Ọlọ́run tó ṣàánú ẹ̀ kó túnbọ̀ wá ṣàánú àwọn àwa yòókù kí àwa náà ní oríire bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó máa ṣe nígbésí ayé ẹ̀, kọ́lọ́run ṣe eléyìí fún ní ìbẹ̀rẹ̀ oore. Lágbára Ọlọ́run á tún ṣe mí, á tún ṣe mí débi pé oore tọ́lọ́run ṣe fún yìí, àwọn ọmọ ajogún ẹ̀ ni, òun náà á lò ó, á fi ilẹ̀ fọmọ ni. Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ ilé àkọ́ gbé fún yàn gbẹgbẹ ẹ mo gbé o, mo ẹ bá ìdààmú dé ẹ, mo fẹ́ tà. Ọlọ́run ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ok, wọn ò mú wálẹ̀ kan o. Ah, àwọn tí wọ́n tóbi gbàgàgbàgà báyìí lẹ wá mú 5,000 wá, ó ti kéré jù.
Wọ́n tún ti wá ọdún kọ̀ọ̀kan. Ọdún kọ̀ọ̀kan.
Ah, ẹ ní túká.
Àmín, àmín, àmín. Kẹ́gbẹ́ náà kó má túká, kó máa lọ wájú sí i. Dáadáa tá à ń gbé ṣe nínú ẹgbẹ́ náà, káburú kọ̀ọ̀kan má ṣe. Orí gbàtẹ́gbẹ́ náà ti wà, á ti wà ń sẹ́ àti tó 12 years.
Allahu akbar.
Nǹkan rere rere là ń gbé ṣe, káburú má ṣẹlẹ̀ kọ̀ọ̀kan.
Àmín, àmín.
Ẹ bá mi fi eléyìí ṣàdúrà fún àwọn women's week style, àwọn Tampa women's wing mi.
Náà.
Èmi ni Àwọn náà wọ green.
Ṣé àwọn ni wọ́n wọ green yìí? Allahu akbar.
A pọ̀ jù báyìí lọ o.
Náà.
Èmi ni mo sọ fún ọ wípé níwọ̀nba la fẹ́ ṣe.
Náà alájà wa ṣẹ́wó àwọn òsí láàrin yìí.
Owó kọ̀wọ́ green ni o.
Alájà òfin náà àmọ́ mọ 5 and 6, 8 and 7. Allahu akbar.
Ẹgbẹ́ náà ò ní túká.
Masha Allah.
Ẹgbẹ́ náà ń tọ́ gbélé wa lọ́wọ́, kọ́lọ́n kó fún wa ṣe.
Àmín.
Kọ́lọ́n kó bá wa ṣe.
Àmín.
Ká gba ìkágbẹ̀yẹ kó dún má tì wá.
Àmín.
Ṣẹ̀rí eléyìí máa pọ̀.
Náà.
Ẹ bá mi fi ṣàdúrà fún ọkọ mi olówó orí mi.
Alẹ́ nobody.
Rafiu Balógun.
Náà.
Ikú ò ní dàgbà mọ́ mi
Ní bẹ́ẹ̀ ni tábàbá ni lóye.
Nítorí wípé iṣẹ́ tí mò ń jẹ lénìí, òun ló fi lé mi lọ́wọ́.
Náà. Allahu akbar.
Òun ló fi iṣẹ́ náà lé mi lọ́wọ́.
Allahu akbar.
Ọlọ́run tó sọ wípé máa nìṣó.
Allahu akbar.
Ìgbà tí mò ń sọ fẹ́ nìkan, èmi ò kí ń fẹ́ sọ̀tàn. Oníkálukú ló mẹni tó tó, ó mẹni tó jù lọ.
Masha Allah.
Nígbà tí mò ń sọ fún wọn wípé mo fẹ́ ṣòkú bàbá fún ọjọ́ ní bàbá ti pé 40, mo ní à ṣẹ́yìn ló mọ̀ ọmọ ta kọ́kọ́ bí ńgbà náà, ṣé kò ti ní lé ní 40 báyìí?
Allahu akbar.
Wọ́n yà wọ́n lẹ́nu. Ikú kó má jà wọn gbà lọ́wọ́.
Àmín.
Ọlọ́run jẹ́ kán sìn wá pẹ́, kán bá wa jìnnà. Àtàwọn àtẹ̀mí àti ìyàwó mi, ìyàwó mi náà wà níbí báyìí.
Masha Allah.
Lágbára Ọlọ́run, èṣù ẹ̀ṣẹ̀ ò ní bọ́ sáàrin. Gbogbo àwọn ọmọ tàbí fún wọn olóríire ni wọ́n, Ọlọ́run máa ṣe wọ́n lólóríire. Lágbára Ọlọ́run.
Ẹ sọ igi aláyè. Ẹ sọ igi àdúrà yẹn.
Wọ́n yá gan.
Ẹ wọ́n jọ yá gan.
Ṣeré lèyí.
Náà.
Ẹ bá ń fi ṣàdúrà fọ́kọ mi kejì.
Náà. Ọlọ́run gbà.
Afeez Balógun.
Ìṣeré Masha Allah.
Ó dùn mí wípé kò sí mi.
Àdúrà tí ìyá ṣe sí yẹn.
Náà.
Ẹ máa fẹ́ ẹ̀kọ́ lé lórí ti bàbá yìí pé kíkú máa gbà lọ wà báyìí sí.
Masha Allah.
Ọ̀pọ̀ lọ wa gan. Ìyá Sani wà ń bẹ̀.
Allah akbar. Masha Allah.
Wọ́n gbọ́dọ̀ fún kẹ̀kẹ́ lọ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀.
Ìyàwó Ìyàwó mi.
Pẹ̀lú ògo Ọlọ́run. Allah akbar. Allah akbar. Ah, bàbá mi gan mọ tọ́ da. Wọ́n wá ṣe ẹ̀yìn bọ́rọ́kọ́tọ́ bọ́rọ́kọ́tọ́ méjì pọ̀ báyìí.
Bàbá yìí, ẹ bá ń fi ṣàdúrà fún ọkọ mi kejì. Afeez Balógun. Àdìó mi. Ó yẹ kó wà níbí lẹ́nu. Òróǹ ló bẹ̀rẹ̀ iṣẹ́ bíi. Tí n bá sọ pé kinní kan ní mọ́mì náà, ohun tí mo fẹ́ kẹ́ ṣe ní iṣẹ́. Tí n bá ti wá rówó màá ní dàgbà.
Allah akbar.
Mo lè ka ayéjọ́ tí mo débì.
Allah akbar.
Tí mo débì mo lè ka. Mi ì fi bẹ́ẹ̀ débì báyìí. Olórí ló ṣe nínú ilé bàbá ẹ̀ kó má dèrò ẹ̀yìn.
Àmín.
Tí gbogbo táwọn àbúrò ẹ̀ bá ń ṣe kó máa dúró rẹ̀.
Àmín.
Wọ́n máa ń dúró. Ó tún máa dúró rẹ̀.
Masha Allah. Àmín.
Kọ́lọ́n bá mi ṣàánú ẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Àmín. Àmín.
Ẹ bá mi fi eléyìí ṣàdúrà. Samuel Onda.
Samuel.
Oye.
Samuel.
Àwọn ń bọ̀ lẹ́yìn yẹn.
Samuel.
Ọkọ ọmọ mi ni, ọkọ second born mi ni.
Allah akbar.
Òun ló kọ́ bí.
Allah akbar.
Ẹ̀yin náà tún kọ́.
A máa ń jà.
Tó bá ní mọ́mì, a tún fẹ́ ṣe kinní kan máa ní, ah, kí ló dé? Ah, kí ló dé? Ṣé mi ní jẹun mọ́ ni? Ṣé mi ní ṣe mọ́ ni? Ah, ní mọ́mì ajá.
Ìdùnnú náà ní bíjà lẹ̀.
títí Títí tó fi ṣe látijọ́ Monday ló ti wà bíbá kò kú òtítí dì sí ìyàwó wa wà nílé nìyí. Tó bá ń sọ wípé ọmọ kì í ṣọkọ ọmọ mi, ọmọ mi gangan ni. Toró máa ń dúró, ó máa ń dúró, ó máa ń dúró.
Masha Allah.
Tí n bá ti yí báyìí, ó máa yí ni. Ẹ wò látàárọ̀ sí gbogbo ibi èmi ṣàdébí lé nìyí. Bí bíbá yìí ṣe bí gbogbo everything ṣe ṣe, òun ló ti ṣètò gbogbo everything.
Allahu Akbar. Allahu Akbar.
Iṣẹ́ náà kò má dìṣẹ́ mọ́.
Àmín.
Ẹnu mi dùn púpọ̀ lénìí torí pé ẹni tí mo bá kọ́lé lénìí, èèyàn pàtàkì ni mí ní. Ó dẹ̀ tún jẹ́ àna mi, Madam Sajẹ. Àna mi ni wọ́n. Ó dẹ̀ tún jẹ́ customer mi. Gẹ́gẹ́ bí àna, ìyá dáadáa ni o, Sajẹ tí ò lọ́gàá, Ọlọ́run nìkan lọ̀gẹ́, ìyá dáadáa ni. She's a very good woman, good mother and a good in-law. Mo wá ń gbàládùra yìí pé ìtàn ṣe yìí, eléyìí máa jẹ́ kitchen fún mi ìtàn bá máa ṣe ni lágbára Ọlọ́run. Mo dẹ̀ wá gbàládùra yìí pé gbogbo ẹni tó wá bíbá yìí náà tínú wọn dùn sí nǹkan rere, gbogbo náà máa ṣe nǹkan rere.
Àwọn èèyàn pátá, ẹ bá ṣàdúrà fún wọn. Wọ́n ṣe, mo dúpẹ́. Wọ́n ṣe o, mo dúpẹ́ o.
Alhamdulillah.
Ṣé wá rí?
Rántí ṣàdúrà fún Olú o.
Mo ti ṣàdúrà fún gbogbo Gbogbo ọmọ ọkọ mi ni mo
Olú, ẹ rántí ṣàdúrà fún Olú o.
Wọ́n ti ṣe, wọ́n ti ṣe.
Ṣé wá rí lè? Àwọn ọ̀rẹ́ mi. Mo ti ṣàdúrà àwọn ọ̀rẹ́ mi tó jókòó ẹ̀. Ẹ bá mi ṣàdúrà fún wọn.
Àwọn wọn dandan ni wọ́n ṣe yẹn. Náà.
Ẹ bá mi ṣàdúrà fún wọn.
Náà.
Ṣé wá rí ọ̀rẹ́ mi kan àti ìjọ wa
Náà.
going to 20 years láti ìjọ wà lágbàdo.
Allah Akbar.
Mrs. Adesina.
Mrs. Adesina.
Best friend mi ni.
Allahu Akbar.
Gbogbo tí bá ń ṣe àjọṣe ni.
Àbá la máa ń fi nǹkan ránṣẹ́ lẹ̀ níwájú ilé.
Níwájú ilé.
Àwọn dà.
Màmá dà.
Sáwọn yìí. Allahu Akbar. Ẹ ṣeun yá wa.
Ìyá àlùbáríkà nìyá yìí.
Àwọn àti ọkọ wọn.
Masha Àmín.
Àlàáfíà. Ọlọ́run bá mi dùn wọ́n nínú.
Àmín. Àmín.
Bá mi ṣàdúrà.
Masha Allah.
Ẹ ti parí ẹ wà lẹ́sùn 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 wa. Ẹ̀yin dìrẹ́tọ̀ wa, dìrẹ́tọ̀ wa, èmi wa sórí ilé ayé tá a wà yìí.
Ó kéré jù ẹ nìyí.
Ẹdítọ̀ wa, ẹdítọ̀ wa mi.
Ó kéré jù ẹ
Ẹ wọ́n ní mímí, wọ́n ní mímí tí ní táìpì tẹ̀ mo mọ mímí tí. Ẹ wàá ṣeré yan mi. Ọlọ́wà bá bàbá.
Masha Allah.
Assalamu alaikum.
Wa alaikum salaam wa rahmatulah. Ẹ kú iṣẹ́. Náà ẹ dákun, ẹ tẹ́ wọn ní méjèèjì wáyé lọ́jà.
Alájà tó ti tán ṣe gbàgbé nìkankan.
Mi ìgbàgbé. Gbogbo ẹ̀ mo ti ṣe ó dé.
Sẹ̀mí àbásíra. Sẹ̀mí àbásíra. Sẹ̀mí àbásíra. Sẹ̀mí àbásíra.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá mi ṣe èní tó ṣe láṣeyọrí tí ò jẹ́ kí n kú sọ́nà bí èéfín. Inú mi dùn fún tí mò ń ṣe lénìí. Two in one ni mò ń ṣe lénìí. Mò ń ṣọjọ́ bí mi, mo dẹ̀ tún ṣe ìṣílé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi, mo dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi. Ọlọ́run kó bá ń dẹlẹ̀ fún wọn, kó fọ̀run kẹ́ wọn, kó túbọ̀ máa mú mi síwájú, kó má padà lẹ́yìn mi. Inú mi dùn gan. Gbogbo àwọn ẹgbẹ́ mi tí wọ́n nírò eléyìí láti ṣe, Ọlọ́run kó bá wọn ṣe. Àwọn tó dẹ̀ ti ṣe náà, má jẹ́ kó lù tàǹgbàǹjo, má jẹ́ kémi náà lu tèmi tàǹgbàǹjo. Olúwa kó wà pẹ̀lú mi. Àwọn òṣèré ní gbogbo wọn bó ṣe pọ̀ ń bì tó lé ní, ó tún jẹ́ kó rí mi wú.